Kilarigbo TV.
Alájà, kú oríire ní o. Àbá yín dúpẹ́ fọ́lọ́run pé ẹ tún lé lọ́dún lè ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Gbogbo àwọn olólùfẹ́ yín káàkiri àgbáláyé, wọ́n ní àwọn fẹ́ mọ orúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ mi ni Alhaja Sarat Modúpẹ́ Olúwa Ọmọlàbákẹ́ Aya Adésínà Bọ́ládé.
Èní gẹ́gẹ́ bí ọjọ́ ìbí yín, báwo lè ní ṣe rí fún yín mà?
Ah, alhamdulilayi, mo dúpẹ́ fọlọ́, mo dúpẹ́, mo dúpẹ́, inú mi dùn. Adájọ́ ọjọ́ pé láti last year àti tó tó tó, ọpẹ́ ńlá ni fọlọ́ pé gbogbo ẹ̀ láti rí. Alhamdulilayi.
Gẹ́gẹ́ bí àyájọ́ ọjọ́ ìbí yín lénìí, àwọn olólùfẹ́ yín ló ń bọ̀ láti wá bá yín ṣe ayẹyẹ lénìí. Á tó bí oṣù wo sí ìgbà wo lẹ ti ń plan ẹ̀ láti ṣe birthday
Láti bí oṣù 6 báyìí ni mo ti ń tó wù mí lọ́kàn láti ṣe, tọ́lọ́run dẹ̀ gbà fún mi tó fi dọjọ́ èní. Ọpẹ́ ńlá ni fọlọ́, mo dúpẹ́.
Ó ti tójọ́ 3 náà lẹ́yìn náà tí ẹ ti délé ayé gẹ́gẹ́ bí ìyá wa.
Bẹ́ẹ̀.
Irú nǹkan wo lẹ máa sọ pé à nǹkan yìí ó dùn mọ́ mi nínú jù o ní ayé tí mo wà yìí?
Ọpẹ́ ńlá ni fọlọ́, gbogbo nǹkan ló dùn mọ́ mi tọ́lọ́run bá ń ṣe fún mi lójoojúmọ́, ní wákàtí wákàtí, ní ìṣẹ́jú ìṣẹ́jú, tí mo bá sùn, tí mo jí, mo dúpẹ́ fọlọ́run, inú mi dùn torí ọ̀pọ̀ èèyàn lájọ wà ní ọdún tó kọjá tá a sí mọ́ dé òní. Kì í ṣe pé mo fi yọ̀ wọ́n, mo fi ń gbórúkọ Olúwa ga ni. Gbogbo yẹn báyìí lásìkò níṣẹ́jú pé mo jí bá, alhamdulilayi, alhamdulilayi, pé inú mi tún dùn tí mo jí sáyé, alhamdulilayi, bí mo ṣe máa ń sọ ní gbogbo ìgbà, Ọlọ́run dẹ̀ gbà fún mi tó wà nínú dùn.
A dúpẹ́ fọ́lọ́run. Ẹ bá wa fún àwọn olólùfẹ́ yín tó ń bọ̀ láti ibi tó ti ń bọ̀, oníkálukú wọn, ẹ bá wa dúpẹ́ fún wọn pé kí wọ́n bá ń ṣe ayẹyẹ.
Olúwa ṣe gbogbo wọn, Ọlọ́run máa bá mi ṣọ́ gbogbo wọn. Gbogbo àwọn tó ń nawọ́ sí mi lọ́tùn lósì, Ọlọ́run máa bùkún wọn, ó máa fi púpọ̀ rọ́pò fún wọn. Àtàwọn tó wà nílùú òyìnbó, wọn ò ní gbé sájò, wọ́n máa kéré òkú délé. Gbogbo táwọn tó ṣíwájú ṣe tó fi ṣoríire, àwọn náà máa fi ṣoríire. Gbogbo nǹkan tó bá kó bọ̀ láti ìlú òyìnbó, àwọn náà máa fi ṣoríire sí Nàìjíríà yìí, táwọn èèyàn máa mọ̀, tó máa lókìkí, tó máa gbayì, tó máa gbẹ̀yẹ. Gbogbo àwọn tó dẹ̀ ń bọ̀ náà, mo dúpẹ́ lọ́wọ́ wọn. Ìfẹ́ ni, ìfẹ́ ni wọ́n ní sí mi, tí wọ́n dìde pẹ̀lú mi, tó bá mo mú aṣọ, tó bá mi ra aṣọ, tínú mi dùn. Wọ́n sọ pé àà kì í ṣàlájà, alájà kì í ṣèyàn bẹ́ẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn, Ọlọ́run máa fi púpọ̀ rọ́pò fún wọn, Ọlọ́run máa dùn wọn nínú. Ibi tí bàtà ti ń ta ẹnì kọ̀ọ̀kan wọn lẹ́sẹ̀, Ọlọ́run á bá wa fi òróró ìtura, á bá wa bù síbẹ̀. Ọpẹ́ ńlá ni fún wọn.
بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس، ملك الناس، إله الناس، من شر الوسواس الخناس، الذي يوسوس في صدور الناس، من الجنة والناس. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق، من شر ما خلق، ومن شر غاسق إذا وقب، ومن شر النفاثات في العقد، ومن شر حاسد إذا حسد. Wọ́n nínú kútúbà, àwọn ti fi 2,000 sílẹ̀ lọ 50,000 ìlọ dédé náà nìyẹn. Mọ̀ṣá bàbá wọn pé àwọn sí 2,000 wọ́n ní 4,000 báyìí. Owó kútúbà àṣírí làwọn ilé àwọn tẹ́lẹ̀ fi máa gùn tẹ́lẹ̀ lọ 120 tí ò ní sí ní lábẹ́ àtàìsàn. Èyí náà làwọn fẹ́ sọ kalẹ̀ tẹ́sí gbọ́n sí. Masha Allah. Allahu Akbar. Allahu Akbar. All 5,000.
Ó di five five. Ó di 6,000. Mashallah. Gbogbo olólùfẹ́ ọlọ́jọ́ bí. Bàbá wa, Allah Akbar. Àṣẹ́gi Muhammad Rafiqi Taiwo wọ́n ó di 7,000. Àyà ẹ máa wojú àwọn olólùfẹ́ yín. Allah Akbar. Ó di seven five. Ó di seven five. Ó di eight five. Ó di 9,000. 9,000. Nine five five. Ó di 10,500. Ẹ mọ Allah ìyá Allah Akbar. Ó di 11,000. 11,000. Owó tó àyà. Ó di 12,000. Allah Akbar. 12,000. Ó di 12,500. Allah Akbar. Ó di 13,000. Allah Akbar. Ó di 13,500. 13,500. Alájà àwọn ojú àwọn olólùfẹ́ àwọn tí wọ́n bá wọn dúró pé àwọn sẹ́kùn ní 50 years. Allah Akbar. Ó di 14,000. Ó di tán bẹ̀rẹ̀ ayé o. Bàbá mẹ́ta ẹ máa wọlé sá. Allah Akbar. Allah Akbar. Masha Allah. Ó di 15, 16,000. 16,000. Ẹ̀ tó bá jẹ́ ní pé 20 ẹ̀dá dá dúró.
Bẹ́ẹ̀ni.
Alájà jù bẹ́ẹ̀ lọ. Masha Allah. 16,000. Allah Akbar. 16. Yeah, thank you. 16,000. 16,000. Allah Akbar.
16K.
Allah Akbar. Kò ní tán bẹ́ẹ̀. Allah Akbar. What is 17,200? 17,200. Allah Akbar. Allah Akbar. What is 18? Allah Akbar. 18,500. Kò ní tán bẹ́ẹ̀ kọ́. Mo fẹ́ ẹnìkan nínú ọmọ màmá wa. Obìnrin wọ́n máa ti rìn. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Allah Akbar. Ìyá wa ẹ máa lọ pé ẹ máa Allah Akbar. Ó di 18. Ìyá wa ẹ máa kí wọn pé ẹkú náwó. Ẹ máa bá kí wọn bẹ́ẹ̀. Ẹ ó di 18. Ókè. Ààrẹ tó lè máa 2,000 kákà kó lórí ẹ̀ kó bàbá lajà. Alẹ́ ní náà 500, 500, 500 mẹ́ta, 200 méjì, ₦100 kan, ilé wa tó 20.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbórúkọ látòbí ẹ̀ ẹ̀ jọba.
Allahu Akbar.
Ó ga afẹ́fẹ́ wúwà fún wọn. Allahu Akbar. Ìyá mi àgbà ẹ lọ́jọ́ kọ́ ilé ìgbà máa wò. Ahmed Muhammad Ismail Suba Abẹ́lọ́lá ẹ bá kí àlùbárí ẹ̀sùn ẹ̀ ní kí oṣù tí màmá wa tí wọ́n jọ ń sọjọ́ bí pọ̀. Oṣù wo ni? Oṣù tó pariwo ara ẹ̀, tó kíbò sí ara ẹ̀, oṣù tí jẹ́ oṣù òkùnkùn, oṣù dùnú, oṣù mọ́lẹ̀kùn Ramadan tá kò sínú ẹ̀ látàrí ẹ̀wọ̀n àárọ̀ la. Oṣù kẹ́hìn ní ẹ bá fi kí àyà máṣá.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم.
Wọ́n la kíkẹ́ ni wọ́n la kíkẹ́ rẹ̀. Ìyá wa celebrant ọlọ́jọ́ mi yóò kù sí i. Ọlọ́run kúrò ẹ̀mí yìí láyé. Wọn làkùrọ̀ ní tó wọ́n ké. Àtẹ̀mí àtẹ̀yìn tájọ́ ń sàpọ́nlé Àlùkùránì. Ọlọ́run sàpọ́nlé ẹ̀yin náà. Àbùkù ní kẹ́yìn láyéláyé. Ọ̀rọ̀ Ọlọ́run ní ẹ̀fún lówó. Ládàá bàbá rí bẹ́ẹ̀. Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Arrahmanir Rahim. Maliki Yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim. Ghayril maghdubi alaihim waladdallin. Àmín. Àti àsàlátù kan. Ẹni pé tẹ́ bá sọ̀rọ̀ nípa làkọ̀dá kọ̀rọ̀sùn. Wọ́n ní àṣírí Ọlọ́run tọ́lọ́ fi máa gun ẹ̀dá lẹ́mìí ni tẹ́mi wa máa fi ń gùn sí i. Àwa tún gbogbo làkọ̀dá kò látòkè délẹ̀. Ààrin orúkọ tó lè mú bí kọ́ lọ́wọ́ pé ẹ̀mí rẹ̀ máa gùn sí. A rí pé Ọlọ́run fi kí Muhammad láti bẹ̀rẹ̀ dópin.
Sallallahu alayhi wa sallam.
Ajásí pẹ́ni tó fẹ́ gùn lẹ́mìí tá a ní nígbà tó lọ́wọ́ ṣe tán tó fẹ́ dá ayé àtọ̀run. Kò ní màtíríà kankan tó fi dá tó fi kiri ayé àtọ̀run tó dùn mọ́lẹ̀ rẹ̀ lára ní Muhammad lọ.
Allah. Sallallahu alayhi wa sallam.
Ẹni tọ́lọ́ bá fúlàsì rí yẹn, ànábì yóò máa fi bẹ lọ́dẹ̀ mi lóbi kù.
Allah.
Yóò wá ẹ̀mí rẹ̀ mọ́ ìfẹ́ ànábì sọ́dọ̀ Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Bọ́lá bá bẹ́ wá màlẹ́kà kú sí lẹ́dà yóò ní ara ọ̀rẹ́ mi ń bẹ lára rẹ̀ má ti lọ kì í ṣe tán.
Allah.
Ọ̀rẹ́ mi ń bẹ lára rẹ̀ má ti lọ kì í ṣe tán.
Allah.
Ọ̀rẹ́ mi ń bẹ lára rẹ̀ má ti lọ kì í ṣe tán.
Allah.
Ló jẹ́ ká máa lo làkọ́dá kò fẹ́ ní gbogbo. Torí pé ibi tọ́lọ́ bá ti gbórúkọ àná Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tí ò bá fẹ́ ṣe nǹkan yẹn tẹ́lẹ̀ yóò sì ṣe.
Yóò ṣe.
Màmá aláwọ̀ wọlé àsàlátù Muhammad abẹ́kẹ́ fún yín.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ìgbà tọ́jọ́ bá ń jọjọ́, tí ìgbà bá ń jẹ́ ìgbà, tákòókò bá ń jẹ́ àkókò, àsìkò àkókò òun ló parapọ̀ tí ń jẹ́ ọjọ́, àpapọ̀ ọjọ́ ló di ọ̀sẹ̀, àpapọ̀ ọ̀sẹ̀ òun ló di oṣù, àpapọ̀ oṣù òun ló di ọdún, àpapọ̀ ọdún ni wọ́n ń pè ní ìgbà.
Allah.
Ọlọ́run wọlá tí a fi kírètì ta àsílẹ̀ tí ń ṣe ìmọ̀lá ní Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ẹ̀ ní mọ̀ ní anú ayé yìí bá.
Àmín.
Sallallahu alaihi wa alihi salatan tu'arifuna bi'ahiyan ala masali salatan muhsinatan ala sayyidil mursalin wa ala alihi wa sahbihi akan qadrihi.
Àmín. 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 Àmín.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa náà ìtọ́lọ́ fi bò wá láṣìírí, Ọlọ́run ní fi tó wá láṣìírí.
Àmín.
Ọlọ́run wọlé àpapọ̀ àwọn ẹni Ọlọ́run wọlé bismillahir Rahmanir rahim.
Àmín.
Allahumma lakal hamdu shukra wa lakal ma'nu fadla wa anta rabbuna aqwa ama biyadika akal wa anta dhalika halun.
Àmín. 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 Àmín.
Allahumma ya muyassir fala asir alayna subhana wa tasbira janna kasira wa anta bina basira innaka ala kulli shay'in qadir.
Àmín. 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 Àmín.
Allahumma ya muqsitu ya hayyu ya qayyum ya shafi ya qahar aqa'al man awanta min qawlika ya makhraja adama min al-jannati wal ard wa ya ma yadurru ayyuba wa saitahu ja'ala adal Musa wa najaitahu
Àmín. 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 Àmín.
قال يا نجنا ويا مسلم إبراهيم من اليهود.
Àmín.
I see you, Pastor Jerry Baba Àgbàlagbà.
Wọ́n jẹ́ Olúwa lọ́sìn àwọn bí. Wọ́n jẹ́ kárí àwọn bí.
Pastor Jerry Baba.
Àjọkẹ́ ẹ̀rẹ́.
Yeah. This is a special occasion. Mo dúpẹ́ ló dúpẹ́ lọ́wọ́. Yes o.
Ẹ̀kọ́ bá jẹ́ sí Williams.
Sarah mo dúpẹ́ lọ́wọ́ ló dúpẹ́.
Ẹ̀wọ̀n Charles, ẹ̀wọ̀n Josephine, ẹ̀wọ̀n Stella, gbogbo wọn náà kí ẹ.
Ìjẹ̀bú kọrin fún Jẹ̀bú.
Ìwọ ní máa ṣe.
Ọlọ́run mi wá sí sí sí. I feel you.
Years, golden age, bàbá.
Ẹ̀dá tó bá lọ́wọ́ wọlé.
Yes.
Fétíà Àdùnní. Òun gbogbo lórí.
Sarah, mo dúpẹ́ ni o.
Àwọn òbí Bíọ́lá. Bíọ́lá ní ìjọ.
Ẹ̀kọ́ kàlà láńpẹ́ yìí Lukman Adésínà ọmọ ọjọ́ Aláàfin.
Mo kí ẹ Bíọ́lá. Gbogbo yẹ kó àdúró ti.
Ẹ̀sìn Sàlájà Sarah, mo dúpẹ́ ẹ̀kọ́ àdúró sí ọlọ́pẹ́ tòní ọmọ Ìjẹ̀bú ọmọ ìwé ìwà.
Wọ́n ṣe ń gbọ́dọ̀.
Ó ṣe gbogbo.
Wọ́n jẹ́ ń díjà.
Tójú tẹ̀. Ìwò nílé dúpẹ́, mo tún wá bá dúpẹ́, mo tún wá bá mo dúpẹ́, mo tún wá bá mo dúpẹ́, mo tún wá bá sọ̀kẹ́ lọ́jọ́ tòní. Olúwa Ọlọ́run, mo mọ̀ ṣe o, kábíyèsí o, ọba mi òkìkí mọ́lẹ̀ alágbádá aláwọ̀ tẹ̀lé o, ọba kani ajínigbé aláyé amáyé àṣẹ Ọlọ́run ẹ̀rí o. Many have died, many in the prison, many in the mortuary. Who I am? Tí wọ́n fẹnu gbé nǹkan jẹ́ bí lónìí, wọn ò jẹ pẹ́ẹ́sì, wọ́n jẹ jọ̀lọ́fù, wọ́n jẹ sẹ̀mó, wọ́n jẹ àmàlà tí wọ́n máa ń bèrè Olúwa. Ee, glory to God Almighty. Ọlọ́run ṣé o. Wọ́n fi àsìkò kí gbogbo àwọn tí a wà lórí kalẹ̀ kí ẹkú kalẹ̀. Adébísẹ́ náà ṣe ọmọ ìyá ọ̀lẹ́ni. Èmi ò lọ́nà méjì, n ò lè ja bọ́ọ̀sì bí Anthony Joshua tó na Gálú. Ilé gbá bọ́ọ̀lù mọ́mọ́ Nàìjíríà tí wọ́n na Cameroon. Èyí kí lèmi lè ṣe mo sọlọ́pàá tí máa ń rọ̀bà. Ọ̀rọ̀ lọ́rọ̀, ọ̀rọ̀ lẹ́yẹ gbọ́. Ọlọ́run fi rán mi ló fi rẹ̀ mí lọ́rùn ni Olúwa ní sọlá ọmọ láàrin pẹ̀kun lèmi ń jẹ́. Ẹ̀gbá ni ní ọmọ ajíbọ̀dù ọmọ erin jogún ọlá. Ẹ̀gbá àgbòrè ọmọ ọmọ wa ẹgbẹ́ wọn ò bẹ́. Ṣé dáadáa mo bá yín ẹ̀kú lé làkàrà lé. Àwọn èèyàn máa pè mí wá wò mí títí. Wọ́n ní parí olódó. Kánígbà tí mo sì yóò kọ́ mi ni ẹlòmíì ò ní oúnjẹ tí lọ́nu. Parí olódó, wọ́n parí rẹ̀ tán ẹ̀ ní jẹ nǹkan. Ṣùgbọ́n the association of subsidy and the country association mo lè rẹ́ni tí parí tó bá náà ni wọ́n manage. God bless you. I welcome everybody to this special occasion, to this fantastic occasion, to this blessed occasion. Tí a wá ṣe bí lónìí, òní lọ́jọ́ ọpẹ́, ẹrú mà ń dúpẹ́, ẹlòmíì ò mọ̀ ọjọ́ tí wọ́n bí, nígbà tí ó ṣe lálàáfíà, báwo ló ṣe rántí ọjọ́ bí ẹ̀? Ee, ìyá wa Sarah, mo dúpẹ́, alájà Sarah, mo dúpẹ́, torí pé kò ṣàìsàn, kò sí lọ́gbà ẹ̀wọ̀n, kò sí lọ́sibítù, ó wá fi ọjọ́ tòní òní ní 10 nínú oṣù kẹta 2024 ẹ̀ mọ́ fọ́. Ó wá rántí pé òun ó ṣe ọjọ́ bí òun ó sọ pé fọlọ́ gbogbo ẹni tẹ̀ wá bí ẹnu ọpẹ́ yìí ò lè kàn. Wọn lè sàmì wọn jọ pásítọ̀. Àwọn àfáàsàdúrà bí lẹ́ẹ̀kan ẹ̀ sàmì. Lágbà Ọlọ́run ẹni tó wà bí wọ́n fẹ́ mú àwẹ̀ lọ́la, etí yìí ti gbọ́, ojú yìí yóò rí ìparí rẹ̀ kò ní jẹ́ yìí lágbára Ọlọ́run. Ladies and gentlemen, láì nígbà àkókò láàyè, a fi àsìkò yìí mú bọ̀ díje pé àwọn tí wọ́n ní ká yàn as a special guest. Ọlọ́run ọba ní ọba àkọ́kọ́ tí ó kọ́kọ́ jókòó sórí àga mi. Lẹ́yìn Ọlọ́run ọba tá a pè, bàbá ti wà ń bẹ̀, èmi mo rí wọn yìí ò lè rí wọn torí ìjọ yóò yàtọ̀ sí ìjọ tèmi. Kábíyèsí Elédùmarè ti wà lórí ìkàlẹ̀. Lẹ́yìn kábíyèsí Ọlọ́run ọba, akọ́dà àṣẹ̀dá tó ṣẹ̀dá Mọ́dúpẹ́ Sarah, wọ́n ti jókòó, bàbá ẹ̀kọ́ kalẹ̀, ẹ fún wọn bọ́tú wọ̀tà. Lẹ́yìn wọn láti mọ ẹni tó tún pọ̀ sí. Apàṣẹ aláṣẹ aṣojú gómìnà Babátúndé Olúṣọlá Sanwó-Olú, aláṣẹ gbogbo Ògìjọ tó wà níbí, àwọn ẹlẹ́ni kejì tá a pè sórí àga, àwọn ẹni bàbá wa DPO amòfin, bàbá wa DPO tòkìjọ, àwọn ẹni àwọn akẹ́kọ̀ọ́ sórí ìkàlẹ̀. Bàbá wa ẹ̀dá kan wọlé play bẹ́ẹ̀ yẹn kọ́ sọ̀pẹ̀ ẹ má ṣe ẹ̀yẹ ẹ̀yìn ẹ má ti play mú bọ̀ ẹ tó bá yá ní ìdíkẹ́ ẹgbẹ́ orin sókè kí bàbá fi wọlé. God bless you. Bàbá wa DPO Ògìjọ, bàbá wa Ọlátúnjí Ọlásìlọ́wájú, kí wọ́n bọ̀ ní ẹ̀dá kan lórí ẹ bá mi pàtẹ́ fún the DPO in charge Ògìjọ vicinity, ẹ bá mi gbé sókè fún wọn. DPO your front, ẹ máa bọ̀ wájú báyìí sá. Ibi tó bá wà kọ́ máa bọ̀ báyìí. Láyé ẹ máa bọ̀ wájú ayé yìí rè. Ibi tó bá tó àbí pèsè fún yìí rè. Ẹ jọ bí wọn dúró sẹ́sìs ẹ bá mi máa ń bàbá ẹ máa bọ̀. Èmi ò.
Ọmọ àfíjú Ìjẹ̀bú ti fọwọ́ rẹ̀ dápé wọn. Ọ̀rí kékeré Ìjẹ̀bú owó, ọmọdé Ìjẹ̀bú owó, dúdú Ìjẹ̀bú owó, pupa Ìjẹ̀bú owó, gbogbo Ìjẹ̀bú, Ìjẹ̀bú tí mo mọ̀, gbogbo wọn ni wọ́n lówó lọ́wọ́. Ìjẹ̀bú ọ̀rẹ́. Ọlọ́jọ́bí, mo ní ẹni kó máa bọ̀ níta gèdè.
Mo dúpẹ́ lọ́sàrá.
Ikú mi jẹ́ wọn ọ̀sìn lọ́dọ̀ mi, àìsàn ní ṣe wọ́n láṣẹ Elédùmarè ọba. Ó ti sọdún èyí náà, ìwòye ọdún tó bọ̀ nínú owó, ọlá, àlàáfíà, àìkú tí ṣe balẹ̀, tí ṣe balẹ̀, tí ṣe balẹ̀ ọ̀rọ̀ rẹpẹtẹ ní láti
Àmín, àmín, àṣẹ. Mo dúpẹ́ ló ké sí wọn.
Aláàjì, mo dúpẹ́ o. Ikú mi jẹ́ wọn ọ̀sìn lọ́dọ̀ mi láti Elédùmarè ọba. Mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́wọ́ bá ṣe fún ọ. Ètò wáyọ̀ ọdún èyí náà, ìwòye ọdún tó bọ̀ nínú owó, ọlá, ọmọ, àlàáfíà, ìkú tí ìṣe balẹ̀ ọ̀rọ̀. Mo ní kó ní jẹ́ òpó bí olú ti ń gbọ́ o. Mo dúpẹ́ kó ní jẹ́ òpó bí olúgbòkò. Àìsàn burúkú ní gbé ọ̀dẹ̀ láti Elédùmarè ọba. Ẹ̀rí gbogbo àwọn bàbá bàbá tó wà níbi tẹ́ ń gbọ́ nínú ẹnu tèmi. DPO Ìjó Sàké, ẹ̀rí ìkúlẹ̀ rẹ̀ mo ìgbà lọ́dọ̀ tẹ̀yìn. Ìkúlẹ̀ rẹ̀ mo ìgbà lọ́dọ̀ tẹ̀yìn. Gbogbo àwọn lọ́ba lọ́ba. Ìjòyè tó wà níbi gbogbo yìí mo ṣe kábíyèsí ní mo forí balẹ̀. Mo forí balẹ̀. Mo forí balẹ̀. Mo forí balẹ̀. Bàbá tó nítorí ìtani, nítorí mo dúpẹ́ Olúwa tó sọdún lónìí. Òun gbogbo wa ṣe wà nígbà gbogbo. Mo dúpẹ́ Olúwa o. Ọmọ Màdúrú má dé. Ọmọ Ìjẹ̀bú Màdúrú mọ́sùn pẹ̀jì jẹjẹ. Ọmọ owó ṣe ní ọ̀yọ́ lẹ́yìn. Ọ̀yọ́ mọ́ ọ̀yọ́ mọ́. Ohun tí ṣe ní òde ìpani. Dúdú lé òun ọbẹ̀ ṣe jọ sí. Pupa tó mọ̀ bẹ́ẹ̀ ṣe sílé. Ọmọ rẹ̀ yẹ wò lóko ilé bàbá tó bẹ̀rẹ̀ lọ́mọ. Ẹ̀ẹ́dì mo kí gbogbo bàbá mi tó wà ní
Ọ̀ka yìí.
Ẹ̀dá kan wọ̀ lúgbó.
Ábẹ́ kìrìsì yẹn
Wọ́n ti ṣàgé ló lọ́wọ́ àdéṣẹ́wà akéwì lọ́wọ́lọ́wọ́. Ìjọba pọ́lìsì náà gbọ́dọ̀.
Ìjọba pólísì nù.
DPO gbogbo máa gbọ́dọ̀ ẹ̀mí. Ikú òní jẹ́ òun Ẹ̀sùn ní sọ láti lè ṣàrẹ̀ ìlú ọba.
Àṣẹ.
Sàké dákun bá ń pèsè ọmọ olúkọ kọ́kọ́ ní sílẹ̀ bàbá tó lọ́wọ́. Ó lọ́wọ́ ẹ̀fẹ́ mọ́ lára o. Ọmọ òkú mọ́jà jẹ́ mọ́ gbọ́dọ̀.
Ọ̀ka yìí, ọ̀ka yìí.
Ẹ̀ka ni wọ́n ta nínú ilé Ọ̀rí ẹrú ẹ̀fẹ́ wo gbọ́dọ̀ wọ̀ ní ẹ̀fẹ́ wo gbọ́dọ̀ wọ̀ ní.
Àwọn nù.
Ọmọ bíbí inú ẹgbẹ́ ló wà tó tó sì ìwúrí ẹgbẹ́ mọ́ lárọ̀ ọmọ ọmọdé.
Ọmọ òkú wọn.
Ọmọ èjìrí gbé o. Òkú àti kíni yára o. Ara o, ara o, kò lọ́kẹ́ èjìrí gbọ́ máa wúri túri lọ́sàkàdá rẹ̀ mi. Ọbẹ̀ èrè olókùnrin èjì tó lọ wọ́n gbogbo. Èmi nínú ilé bàbá ọmọ ẹja ẹja, ọmọ àtẹ̀já sọ̀rọ̀.
Sàké pólísì nù ọ̀ka yìí.
Ẹja ni wọ́n tà dúró lọ́wọ́ ọmọ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ẹ̀lẹ́mọ̀ lára ọmọ ọmọdé. Nítorí mo dúpẹ́ Olúwa tó sọjọ́ bí mo ṣe wà ní
Ọmọ Ìjẹ̀bú ọmọ èyí ni wà nù.
Ọmọ Ìjẹ̀bú ọmọ èrè mi wà. Ọmọ àdúrú má dé. Ọmọ àdúrú má.
Ọ̀pọ̀ ló dájọ́ sọ̀rọ̀ òjò ọjọ́ ìrẹ́lá. Ọ̀pọ̀ yẹn pọ̀mọdé ó má bàa dàgbà àwọn abáwọn ló fẹ́ kú lọ́dọ̀ máa lè ṣẹ́wọ́ ayé. Mo ṣòro tuntun nínú ayé òru. Ó tó bàbá mi kí gbòògbò ìjó. Ó tó sáré lọ sáré. Ọmọ sáré lè lòlò ẹgbẹ́ alárọ̀ ló mọ̀ wọn. Ó tó bí bọ̀ lọ́wọ́ òjijì ó ní bàjẹ́ bàbá. Ẹ̀sùn gbogbogbò ìwọ gbọ́dọ̀ jẹ́ òwe bàbá yìí. Ọmọ bàbá náà wò ọba ìlú láyé. Adúgbò ọlọ́wọ́ ọba ọ̀pọ̀ ló dájọ́ sọ̀rọ̀ láyé o. Sọ̀rọ̀ ọjọ́ wọn. Mo má dàgbà o, mo fẹ́ dúpẹ́, mo kò bá yọ, ìlẹ́nu ṣòro bàbá lórí. Ọmọ sákẹ́ náà mú gbogbo wọn fẹ́. Ọmọ sákẹ́ ò kárí, gbogbo ẹgbẹ́ alárọ̀ kó mọ̀ wọn. Bá mi ṣe tọ́jú dáàbì mi, kí n lò gbogbo ìjọ ọmọ sákẹ́ ò kárí sákẹ́ sákẹ́. Ìwọ ló jẹ́ sọ̀rọ̀ tó lọ parí Ṣàkẹ́ mọ̀ ń gbádùn lọ. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀ ẹ̀rọ ìpàdé ilé ṣàkẹ́. Ṣàkẹ́ àwọn ọ̀rọ̀ ṣe. Ọmọ ṣàkẹ́ kàrẹ̀ bàbá o. Ọmọ ṣàkẹ́ ló ń fún sọ̀rọ̀ ṣe o. Ṣùgbọ́n tó ṣọmọ ẹ̀rọ dáadáa. Ó kò ṣe lórí dídí o. Dídí òní tó. Bàbá lọ́dún tó ń sọ̀rọ̀ bàbá. Ọmọ lọ́dún tó ń sọ̀rọ̀ bàbá ẹ̀rọ lórí. Ṣé lókè lókè láì sí o? Lókè lókè lọ́dọ̀ wọn. Ṣèlú lókè lókè sẹ́rọ̀ o. Sáré ní ìgbà lóró. Ọmọ sákẹ́kọ̀ọ́ àwọn ọ̀rọ̀ wọn. Bàbá ló ń lò lóró. Ẹ̀sùn tọ́jọ́ lọ́jọ́ òbí o. Ẹ̀mí aṣọ ìgbà lọ́dún láyé. Ẹ̀mí aṣọ ìgbà lọ́dún láyé. Ọgbẹ́ ọgbẹ́ nígbà lójú pẹ́pẹ́ o. Ọgbẹ́ ló sọ pé ó sọ pé ló máa ń sọ pé lọ́wọ́ ọba. Pọ́jọ́ òní ló sọ ọdún o. Pọ́jọ́ òní ló sọ ọdún o. Ó dúpẹ́ fọdún o. Wọ́n lẹ́yìn ọ̀rẹ́ ojúmọ́ nígbà ọkọ kọ́wá bọ̀ ọ̀yọ́ kọ́wá bọ̀ ìdúpẹ́. Lórí tó máa rẹ̀ wọ́n bá ṣàkóso ọmọ sáàkì ní gbogbo ọmọ ẹ̀ka àárọ̀ ọmọdé bàbá àdàmà ló ń ṣe. Torí ẹ̀pẹ́ ikú àkàkà kí àdàbà tí mo ní ìkẹjà ẹja tí mo jẹ ọ̀nà wá mi ní ìlú àjà. Àjálẹ̀ ìlú tọ́lá wá mi ní ìkẹjà ìkẹjà tí mo lè ti mú bàbá mi dájọ́. Ọjọ́ bá láwùrọ̀ tó gba àdàjọ́ sọ́kọ́. Ọmọ sàkẹ́ ọ̀gá rẹ̀. Ọmọ ọlọ́run ọjọ́ òbí sọ. Ọmọ ọlọ́jọ́ òbí o. Bàbá ìdúpẹ́, ẹbí bá ìdúpẹ́, ọ̀rẹ́ bá ìdúpẹ́. Mo tún sọ ọdún òbí náà. Ìwọ tó sọ ọdún òbí o, wá sí ìlú tó pọ̀ láti. Kórìkà lọ sàké. Bàbá kàmá lọ ọmọ ọmọ mẹ́rọ òwe. Ẹ̀dá àrò ọmọ ẹ̀sìn lọ́jọ́ dàbí mi. Jíjí ọ̀gá àwọn sójú rẹ̀. Gbogbo ìjọ púpọ̀ yẹ o. Ọba tó sì yẹ o. Ọmọ lọ́jọ́ òbí o.
Ní pé ẹ̀ẹ̀mẹ́ta la máa ń celebrate ìjọ òkú wọn àdèrè àdèrè lórí òun sí wọn gbé inú kọ́tà lọlé. Ìjọ tí bá ń sọjọ́ òbí irú ọjọ́ tòní ẹ̀jẹ̀ tó wù yín. Ẹ bá gbọ́ gbẹ̀ ní orin iṣẹ́ kan máa ń kọ. Ìjọ tí mo ti ń gbọ́ orin òkú mi ì tí gbọ́ àti pé máa lélẹ̀. Ẹ orin tí ẹ máa ń kọ fáwọn ìyá ni pé mọ́mí bóyá ẹ lè kọ́ ẹ bá fẹ́ kórè ẹ̀fẹ́ yìí náà ẹ bá kọ́ yẹn tí ká kọ́ mọ́mí o o o wá pẹ́ láyé.
Àjẹwọ́n mọ́.
Ẹni tó bá pè orin yìí ni o sáyẹn mọ̀ pé mọ́mí wà mí láyé wà mí ó ti di mọ́mí golden age. Orin tí mo fẹ́ kọ yẹn mi ò ní kọ́ bóyá iná ẹ̀kọ́ kó máa rí bẹ̀ fún yín mọ́mí o o o. Ẹ wo gbogbo ẹ̀yin màmá tẹ kọrin yẹn pàtẹ fúnra yín. Ẹ ní mo sáré ọmọ ẹ pẹ́ láyé ẹ ní pẹ́pẹ́ oṣù pẹ́pẹ́ yà ìyá kan ikú lápólókú ó gba lápò ní ọmọ rẹ̀ ò rántí rẹ̀ ọmọ yóò rántí sí dáadáa. Ẹ ra àwọn ìyá kan tí wọ́n máa gba gúrúmì ọmọ rẹ̀ ò rántí rẹ̀ ni wọ́n kẹ̀yìn sí Ọlọ́run ní ṣe sí ibẹ̀ ẹ pàtẹ fún Ọlọ́run. Ṣùgbọ́n tó bá jẹ́ àwa ọkùnrin ni àwa bàbá.
Mo ti sọ fún àwọn DPO lẹ́ẹ̀kan. Mo ní nínú iléeṣẹ́ yín DPO, àǹtí lẹ̀ ń lò. Ẹ̀yin lẹ́lẹ̀ wọ́n ti mọ̀ pé sí ti kẹsà for 30 years plus. Ẹ mú olè, ẹ mú ọ̀daràn kẹ́ tó dé kò tẹ́ wáyé. Broda kankan ẹ ti wà ní broda robin, broda surveillance, kò sí tẹ́ ẹ sáré. Àwọn obìnrin tí wọ́n jókòó lọ́fíìsì, wọ́n máa forúkọ jẹ́ anti robbery, anti surveillance, anti kìnìkan. Kí ló dé tó jẹ́ pé àwọn obìnrin ló ń borí tọ́mọ bá ra mọ́tò, ẹ̀yìn ìyá yóò fún torí ìyá tẹ́ jẹ, ìyá yóò ní gbé lórí ọmọ. Ṣùgbọ́n tí bàbá gbogbo tí wọ́n fi ń kẹ́ bàbá orin mọ́mí owó lókùn lẹ́nu yín. Ẹ jẹ́ kí bàbá jọlẹ̀ láàrin 50 years. Ẹ gbọ́ àti gbé bàbá ẹ àti gbé ó ń pẹ́ lọ́tì ẹ̀nu. Lágbára Ọlọ́run, ojú yín ni bàbá tẹ́ ń wò lọ́wọ́ ìkò ní fọ́lọ́ mọ́ yín lójú. Ó mọ̀ ṣe bàbá mi wà kò sẹ̀tọ́ lé o. Irú wa ní ìfowóúnjẹ láàárọ̀ kí n tó jáde. Ṣùgbọ́n Ọlọ́run kọ́ wa mọ̀ sí. Gbogbo bàbá tí bá ń ṣe dáadáa, ẹ̀mí yóò kù lágbára Ọlọ́run. Gbogbo bàbá tí ń tọ́jú ọmọ, tí ń tọ́jú ìyàwó, ẹ̀mí yóò kù lágbára Ọlọ́run. Gbogbo bàbá tó níyàwó ní tó tọ́jú ìyàwó, bàbá tẹ̀ ló sákọ̀nà. Ó sì wọ́n bẹ̀, room 3 tó wọ́ bẹ̀, wọ́n bá gbé ire anytime, no problem. Ẹ pàtó fún ìyá yìí, ẹ wá bá gbé kéèkì síwájú. Ẹ sàmì ò pàṣẹ fún yín sáà ló pa á gé kéèkì. Ọ̀bẹ àbí àdádà? Ẹ ló ta ló ṣe kéèkì yìí? Ìyá Amúrá. Ìyá Amúrá yìí ni o. Nítorí ẹlẹ́wọ̀ àsìkò ti tó ìyá wọn ní kẹ́ẹ̀kì ké ní ìdúdú ìlú mọ̀ sí gbódò àwẹ́bẹ̀rẹ̀ látọ̀lá lọ. Èmi látọ̀lá lọ mo ti di Michael. Ẹ má pè mí lábúrú mọ́, ẹ gbá búrú kò. Ọ̀bẹ láti kékeré yìí dà, ẹ sà lọ ẹ sà ẹ sì with all due respect, ẹ máa bọ̀ wájú sà. Ẹ máa bọ̀, ẹ gbọ́dọ̀ ẹ máa bọ̀ sà. God bless sà, DPO. Sàkí ẹ máa bọ̀. Ẹ wà dárúkọ èèyàn mẹ́rin, márùn ní ìdílé ìyá yín, márùn ní ìdílé bàbá, ẹ wà dárúkọ ọ̀rẹ́ yín mẹ́ta. Àwọn àmì tàbí gé, ó yá, máìkì dà. Bàbá ẹ máa bọ̀ wájú sà. Ẹ bá mú máìkì wá. Your Excellency, the representative of the governor of the state and Ogun State. Ó dà, màmá, nídìílé mọ́mí ẹgbẹ̀rún márùn-ún tí wọ́n wá wò bí àwọn tí inú wọn dùn pé tá 50 ẹgbẹ̀ wọn. Alájọ ọ̀fà ó. Ẹ dìde tẹ́ bá pè yín máa bọ̀. Mọ́mí ẹ máa bọ̀ bí ẹ ṣe ń pè yín. Ẹ máa bọ̀ yóò gbé aka. Táàbà gẹ́gẹ́ gbogbo tá à ń jẹ yẹn òdùn tó tá à ń jẹ yìí. Alájà bá ó ẹ máa bọ̀ bẹ́ẹ̀. Alájà bá ó mami ẹ wí ẹsẹ̀ ní mọ̀kẹ́mọ̀kẹ́ bí ẹ̀wà àdàlú ẹ̀ ní sàn. Bẹ́ẹ̀ ni ní sàn ní sàn lágbára Ọlọ́run ẹ tún pẹ̀lú mi. Ẹ tún pẹ̀lú mi. Ẹ má wojú sáfù. Anybody jẹ tó wù á mi o. Yálà àwọn ẹ̀gbọ́n yìí nílé ìyá.
Olùsọ̀yà.
Miss Ogunsanya ẹ dìde nílẹ̀ nítorí ọ̀nà àsìkò tó. Miss Ogunsanya dìde nílẹ̀ nítorí wákà àsìkò tó. Mami Ogunsanya máa bọ̀. Afẹ́ kéékèèkì báwa kéékèèkì kò sí gbogbo fàájì tá à ń ṣe o. Èlò abẹ́fẹ́ sọ tí wọ́n lọ́kọ. Ẹ̀jọ̀jọ̀ wọ́n ní tó nọ́mbà yìí ẹ máa bọ̀. Mọ́mí ẹ máa bọ̀. Ẹ̀sùn mẹ́gbẹ̀ẹ́ níbi o. Ó yá ẹ máa pè wọ́n. Bọ̀dá àti ìmọ̀ tí kìí o. Ẹ bá fọ àwọn yẹn sẹ́yìn làbẹ̀fẹ́ ẹ lẹ́gbẹ̀ẹ́ náà. Àwọn ẹlẹ́gbẹ̀ẹ́ àkàrà yìí ní kìí lọ. Ẹgbẹ́ lómi.
Pásítọ̀ Abíọ́dún Abẹ́bẹ̀fẹ́.
Pásítọ̀ Bíọ́dún.
Abẹ́bẹ̀fẹ́.
Abẹ́fẹ́ ẹ máa bọ̀.
Abẹ́bẹ̀fẹ́.
Okay, bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mari. Pásítọ̀ Bíọ́dún bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni mari abẹ́bẹ̀fẹ́. Pásítọ̀ Bíọ́dún máa bọ̀ abẹ́bẹ̀fẹ́. Sẹ́bẹ̀ ní àtó ìdílé yìí sẹ́bẹ̀ yìí àwọn tó bẹ̀. Oh my God! You must beg before you marry, sir. Ah, Pastor, oh my God, so beautiful and handsome man. And ẹ má sọ yẹ sáwọn ní ilé àwọn tó kù dà ó sì kéèyàn márùn. Ẹ kọ àwọn tó kékeré kìí o gbogbo ilé àkọ́kọ́ pé
Ọ̀pọ̀ láyé wa ẹgbẹ́ lómi báyìí sọ parí olólùkù ló sá.
Mr. Morufu Enilari. Mr. Morufu Enilari.
Mr. Mọ̀rúfù èmi la rí kò sẹ́dá tó mọ̀ la. Èmi la rí kò sẹ́dá tó mọ̀ la. Ẹ̀yin dà bàbá ma Mr. Mọ̀rúfù ẹ máa bọ̀. Bákan náà bàbá wa Balógun Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ pẹ̀lú ọmọ àtìbà àwọn dà Mr. Ẹjọ́ pàpàpà ẹjọ́ àwọn tí ń pè yín máa bọ̀ wọ́n jẹ dáko bí ó sẹ́yìn kò sóhun bó so ń jẹ́ ẹlẹ́tí ò rẹ́ni jẹ́ àmọ́ gbé lọ sábó ń kò lómi. Mr. Mọ̀rúfù èmi la rí kò sẹ́dá tó mọ̀ la. Ó yẹ mọ̀ bọ̀.
Mr. Oríyọmí Abẹ̀bẹ̀fẹ́.
Mr. Oríyọmí Abẹ̀bẹ̀fẹ́. Ìké bàbá yẹ́sì wúmọ̀ ilé yẹn lára pé àtẹ̀rẹ́ yẹn pẹlẹbẹ náà wọ́n tẹ́ ń gbé látàrọ̀ yàtọ̀ sí bọ̀dá ẹ̀ jẹun ẹgbẹ́ lómi ẹ wọ́n lẹ́gbẹ̀ẹ́ pásọ̀ ẹ wò nǹkan tó wọlé lẹ́gbẹ̀ẹ́ pásọ̀ náà ẹ ló ẹgbẹ́ lómi.
Mr. Taofik Aróyèwò.
Mr. Taofik Aróyewùmí Aróyewù ẹ̀dìdẹ́ sà. Èèyàn dáadáa làwọn tí ń pè. Bí èèyàn bá ga yóò ga lówó lọ́wọ́, tó bá sanra yóò sanra lówó, wọ́n bá pẹlẹbẹ. Ọlọ́run jẹ́ kó náà ní sá. Èèyàn tó ga rèé ṣé ń di okun ọbẹ̀. Ẹ̀ẹ́dìpálá bàbá ẹ̀ẹ́dìpálá ní àwọn ní ẹ̀kọ́ ó gbàgbàgbà bí ìgbọ́dọ̀ náà owó báyìí owó tí ìjókòó tí sá ẹ máa gbé lọ ó kéde kan ó tó bẹ́ẹ̀ ṣẹlú alánàbí nìkárí mẹ́sìmà nínú àwọn tí ó dúró yìí, ẹnìkan máa ṣe àdúrà fún yín. Sábà bẹ́ẹ̀ ti gbàdúrà àwọn afá wa gbowó lọ ní, ṣùgbọ́n àdúrà àwọn ẹbí, àwọn tí ń jata, tí ń jẹgbó, tí ń mú nǹkan, àdúrà wọn máa ń tún ìsìnkè ìyẹn láàárín àwọn ẹbí. Á wà pẹ́ nìkan nínú àwọn ọ̀rẹ́ yín tó wà bí bóyá sọ̀rọ̀ ẹ wà bí bàbá àwọn ẹbí nù ẹ̀kọ́ rẹ̀ yín kan, ẹjọ ẹ̀kọ́ rẹ̀ yín kan, ẹjọ fẹ́ẹ̀kàn ní pé ọ̀rẹ́ dáadáa.
Mrs. Bọ́láńlé Ògúnsọ̀yà.
Mrs. Bọ́láńlé Olùsọ̀yà, ẹ má bọ̀, ẹ má bọ̀. Ó ní mí nì kó má jẹ́ bí wọn nìkan ní ẹ pè sáà ní òpẹ̀lú wa bí pásọ̀ sáwà bí ṣáà mama amẹ́ni ìyàlẹ́ kílọ̀kì
Yes. 50 years.
50. Bólè yẹn ti lè ríra náà o, wọ́n máa ń ra ìgbà, wọ́n ra àkókò. Pásọ̀ bàbá èyàn lè ra ọjọ́ orí, bàbá ní kò ṣeé ṣe. Náà màmá ti kọ́ sí bàbá, ẹ̀yin ní àdúrà tẹ́ kọ̀kọ́ sí àdúrà fún wa.
Orúkọ Jésù.
Àmín.
Ayérayé Ọlọ́run àwọn Ọlọ́run.
Kábíyèsí.
A fi ọpẹ́, ògo, ìyìn, ọlá fún orúkọ mímọ́ rẹ̀.
Ṣeun bàbá.
Fún ọjọ́ òní tí à ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí ọmọ rẹ̀ Sáràtù Modúpẹ́ Àbẹ̀bẹ̀fẹ́.
Thank you, Jesus.
Olúwa gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Gba ìyìn wa.
Àmín Kristi.
Gba ọpẹ́ wa.
Àmín.
Gba ìyìn wa.
Àmín.
A dúpẹ́ fún gbogbo àwa tí a péjọpọ̀ lónìí láti wá bá ṣe ayẹyẹ yìí. A sì tún dúpẹ́ fún gbogbo oore tó ti ń ṣe fún láti ìgbà tó ti bẹ̀rẹ̀ ìwé rẹ̀ títí di àkókò yìí. A dúpẹ́ torí pé a kò fojú sunkún rẹ̀. A dúpẹ́ torí pé a ò rí ibi kankan lórí rẹ̀.
Thank you.
A dúpẹ́ torí pé ìmọ̀ ọ̀tá kò ṣẹ mọ́ lórí.
Thank you, Jesus. Ẹ ṣé bàbá.
Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Olúwa gba ìyìn wa. Bó ṣe ń ṣọjọ́ ìbí lónìí, àwa gbàdúrà ẹ̀jẹ̀ Jésù Olúwa dáàbò.
Àmín Jésù. Àmín Jésù.
Yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, kò ní rí bí, yóò jẹun ọmọ, yóò pẹ́ láyé.
Àmín bàbá. Àmín Jésù. Àmín.
Gbogbo àwọn tá a sì wá bá ayọ̀ lónìí, ayọ̀ náà yóò kárí gbogbo wa.
Àmín Jésù. Àmín Jésù.
A dúpẹ́ torí pé o ti gbọ́, a dúpẹ́ torí pé ẹ ti gbà.
Ẹ ṣé bàbá.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lóko. Agbẹ́lẹ̀ bàbá wa pẹ̀lú tinútinú tí wọ́n fi ṣàdúrà fún ìyá wa Sarah. Mo dúpẹ́ tí ń dúpẹ́ lọ́wọ́. Nídìí ilé bí àti ọ̀rẹ́ ẹ̀yẹ alájà mà. Mo ń bọ̀, mo ń bọ̀, mo ní tinú àdúrà kọ́ ẹ má rí fásitì. Kí lẹ lè sọ nípa àǹtí tí ẹ wá bá sọjọ́ bí lónìí ṣẹ́jú kan péré tó mú yín débí lónìí tẹ́lẹ̀ gbéra kù lé wa bá ṣe ayẹyẹ, kí lẹ lè sọ ìfẹ́ wo lẹ ní sí? Pàpàpàpàpàpàpàpà wọ́n sùn sí as one of the best friends. Kí ni tí ìfẹ́ tẹ̀ ní?
Ọpẹ́ ni fọ́lọ́run, ọpẹ́ ni fọ́lọ́run.
Alhamdulilayi, alhamdulilayi.
Ó jẹ́ ọ̀rẹ́ mi láti kékeré.
Èyí gbà láti kékeré lẹ́sìn wa.
Ó dẹ̀ jẹ́ èèyàn tó dáa.
Honest
Bẹ́ẹ̀ni, ó jẹ́ èèyàn tó dáa.
ìyá
Lóòótọ́ èèyàn lè wà kó má níwà títí ẹ̀.
èèyàn Ẹ má sọ púpọ̀, èyí bá kéèyàn jẹ́ lówó kó lọ. Bẹ́ẹ̀ kì í bínú, kò ní gbà kó sí. Lónà láti yí màmí ẹ sọ nípa àbúrò yìí ká wá kékeré. Ẹ má bínú.
Ẹni tó ń ṣe ọjọ́ ìbílẹ̀ yìí, màmá tó bí àti èmi, ọmọ ìyá ọmọ bàbá ni.
Ẹ Sẹ́ńgọ́ ní ìlú bọ́mà.
Níjẹ̀bú Òde.
Ìjẹ̀bú Òde. Ẹ̀wọ̀n rẹ̀ àfìdí gbọ̀tẹ̀ mọ́lẹ̀.
Kò sí ìlú tó tó níjọ Nàìjíríà.
Ọ̀gá bá gbọ̀tẹ̀ mọ́lẹ̀.
Àbí kò sí kíní tó tó níjọ
Ìjẹ̀bú kékeré, Ìjẹ̀bú owó, àdàgbà
Ìjẹ̀bú owó, ilé Ìjẹ̀bú owó ni, gbogbo ẹ̀ owó ni.
Owó ẹni tí Ìjẹ̀bú ẹ sọ̀rọ̀.
Àbúrò mi tó ń ṣọjọ́ ìbílẹ̀ yìí, ọmọ tó dáa ni, ọmọ tó ní respect ni.
Ẹ ó lè fa Òní ní nígbà.
But ní family wa, àti sáìbù díẹ̀.
Sá.
Bí burú wa, lẹ́yìn ọba tẹ bá ṣẹ̀ wá, ẹ máa ní lójú wa lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn òmùyàn sínú sọ́wọ́n mi yé bá ṣe wà ní family tiwa nìyẹn.
Èmi náà.
Ẹni tó bá ní sùúrù àbáwa lò. Ọlọ́run, ọjọ́ ìbí tó ṣe léyìí kò ní jẹ́ àṣemọ́ fún un. Á ṣe 60, á ṣe 70, á ṣe 80, á ṣe 90, á ṣe 100. Gbogbo àwa tá a lè wá bá ṣe nǹkan lẹ́yìn tá a bá ṣàjọyọ̀ lẹ́yìn, gbogbo wa náà la máa ṣe oríire táwọn wa.
Àmín Jésù. Èmi ló ṣe ìjà káàtì èlò wa ni. Ó ga o. Ẹ̀mí lè wọ́n ti jẹ nǹkan ni.
Ẹ tó ṣọjọ́ mi lẹ́yìn.
Yes.
Ẹ Alájà Sáràtù. Ó jẹ́ ìròtẹ́mi ti mọ̀ ilẹ̀ ta sí díẹ̀.
Ó tán.
Gẹ́gẹ́ bí ìyá ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ tí ò ní tiẹ̀ lára.
Yes, sir. Bẹ́ẹ̀ni.
Mọ́ ní kúkúrú ẹ̀, àfẹ́ tó bá ṣẹ̀ kò lẹ́ òun yàn sínú.
Ó tán. Bàbá ẹ̀ ló fi jọ.
Bó ṣe wà kò ní gbàgbọ́ tí wọ́n bá tàbí sí lára, ẹsẹ̀kẹsẹ̀ ló máa ní omi tó ta sí lára.
Ìyá ẹ̀ gba gbogbo rọ́bìsì.
Èèyàn gidi ní tó dẹ̀ kó ìmọ̀ mọ́ra.
Ṣá. Ọlọ́run.
Kò dẹ̀ ní nǹkan tí òfin ṣe àánú.
Ọlọ́run ló fi rán mi.
Lágbára ọlọ́pàá ọjọ́ òbí tó ṣe léyìí kò ní jáṣe wọ́n.
Aláwọ̀ mẹ́rin.
Wọ́n ti kú bàtà wà ń lé, bàtà bàtà ń lé. Lágbára tó bá máa dìbò ọdún tó ń bọ̀, igba lé àwòyé àti lé sí.
Àmín Jésù.
Ọkùnrin bó ṣe wù kó kéré tó kò níyà lọ́dọ̀ ẹ̀.
Àmín Jésù.
Ọmọ tó wá bí ó ní mọ sáré ọmọ.
Àmín Jésù.
Ó ní mo lórí ọmọ. Àwọn ẹ̀gbọ́n ẹ̀ náà kàn ní mo lórí tiẹ̀.
Àmín.
Wàá dàgbà, wàá dàgbà. Agbára wọ́n á ṣe kó dàgbà kó dògbò tó. Ojú ẹ̀ ò ní fọ́, àrùn ò ní wà ní. Àrùn tó ló wà ń ta lọ́pàá rọ̀ṣẹ̀ kò ní yà lọ́rùn.
Àmín Jésù.
Gbogbo orí kọ̀ọ̀kan tó wà ní lágbára náà, táwa bẹ́ẹ̀ ṣàyẹ ìṣe àjọyọ̀ ni. Bá ṣe débi láyọ̀ náà la máa ṣe padà sí láyọ̀.
Àmín Jésù.
Ibi ọ̀dọ́ sáráfà láti ń bọ̀, àní pápá wú, àní fẹsẹ̀ wú. Kò ní ṣe ọjọ́ orí lọ́ba lọ́ba testify ní.
Àmín Jésù. Ẹ bá wọn bẹ̀rẹ̀.
Lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Wọ́lá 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 ilá ilá ọ̀rọ̀ àwọn èèyàn.
Ṣẹ̀ṣẹ̀ wọ́n ẹ̀ kọ̀ǹkọ́sìn ni ó wà bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá jẹ́ àlùrà mi o. Best mommy, o ò ní padà di worst mommy lágbá Ọlọ́run. Lórúkọ bàbá bá ṣẹ̀yìn wọ́n fẹ́ gé àkàrà ìgbó yìí tọdún tó pọ̀ tí ó bá gé, kò ní gé nínú hospital, kò ní gé nínú láìsàn, kò ní gé mọ́ṣúárì. À ní pàtàkì ọdún tó kọjá la mà wá síbi ọjọ́ ìbí rẹ̀. À àṣesára tó fẹ́ máa ó fẹ́ gbà kò dà sí Amẹ́ríkà ni, àṣọfẹ́ lọ fi ìdíjókòó sí London ni. Ẹ̀ẹ́ wọ́n máa celebrate lọ, àwọn celebrate bí alájà Sáràtù mọ̀nàfáàná mọ̀kànlá àlè àkọ́nà máa ṣàgbéga fún yín ní orúkọ Jésù àfẹ́gẹ́dà. JESU ní orúkọ Jésù, ẹ máa ló pé happy birthday to you. Ẹ ti dé ẹ̀ ṣe ń dáre. Alùpùpù ọmọ náà wọ́n wá sí ẹgbẹ́ kẹ́kẹ́ wọlé ẹgbẹ́ wọn.
Kilarigbo TV